Olúwa, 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 Ọlọ́run o, Olúwa, lẹ́yìn rẹ̀ ìwọ tún ni. Olúwa o, Olúwa, Olúwa, Ọlọ́run o, Olúwa, lẹ́yìn rẹ̀ ìwọ tún ni. Ẹ̀gbọ́n, ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Ẹ̀yin o ìfúnṣẹ́ ìyanu rẹ̀ tí ó ti fi hàn. Ó wá pẹ́ láwọn èrò mímọ́ lọ́nà. Ó sì jẹ́ ìmọ́lẹ̀ wa lọ́sàn-án ló. Ẹ̀yin áńgẹ́lì, ẹ̀yin áńgẹ́lì dídán dùrù wúrà. Kí gbogbo yín júbà tẹ́wọ́ ojú rẹ̀. Ọlọ́run o, kí gbogbo ìjọba rẹ̀ báyé tí lọ. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Ó, iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Ọlọ́run fi ìbùkún fún Olúwa ọkàn mi. Kò sí lọ́wọ́ oṣó, ẹ má dẹ̀ sí lọ́wọ́ àjẹ́ o. Mo wí gbogbo agbára Jésù, gbogbo agbára Jésù lọ́rẹ́ ló. Kò sí lọ́wọ́ bàbá mi, ẹ má dẹ̀ sí lọ́wọ́ èmèrè mo wí. Kò sí lọ́wọ́ lẹ́bọ̀ lókun o, ẹ má dẹ̀ sí lọ́wọ́ anybody láyé ń bí. Ẹ pariwo gbogbo agbára, àjẹwọ́ pé ìwọ lọ́lọ́run, gbogbo agbára o, Jésù lọ́rẹ́ ló. Tó bá rí bẹ́ẹ̀, ẹ̀yin ni Olúwa Jèhófà, ẹ̀yin ni Olúwa ọba ọba ni, ẹ̀yin lolúwa o, àpáta ayérayé bàbá mi. Àwọn kan ń gbìmọ̀ pọ̀ lọ́jọ́ yẹn, wọ́n fẹ́ kọ́lé lọ́bọ̀ lọ́rùn, ẹ̀tẹ́ ni wọ́n bá ń bọ́ bẹ̀. Ẹ̀yin lọ́lọ́run mi, ẹ̀yin lolúwa o, ẹ̀yin náà ni o, àdániwáyé. A ní ẹ̀yin ni Olúwa Jèhófà, ẹ̀yin ni Ọlọ́run mi, ọba tó ń dà mí o, ẹ̀yin ni Olúwa Jèhófà. A ní nígbà tó bá tẹ́ wa lọ́rùn, you are the most. Bí ó dẹ̀ tẹ́ wa lọ́rùn o, ìgbà tó bá ń ká wa lára ṣá o. A ní nígbà tí a bá ń sunkún o, nígbà tó bá tẹ́ wa lọ́rùn o, bí kò dẹ̀ tẹ́ wa lọ́rùn o, ìgbà tó bá tẹ́ wa lọ́rùn o, nígbà tí a bá ń sunkún lọ́wọ́lọ́wọ́, ìgbà tí a bá rẹ́rìn ayọ̀ o. You are the most high. Tó bá rí bẹ́ẹ̀, ẹni bá mọ̀rẹ́ Olúwa o. Àtọ́bàjáyé bàbá mi, ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun pupa o. Àgbẹ̀lẹ́yìn ẹni à ń dá lọ́rọ̀, ńláńlá nínú ọ̀la ńlá. Ẹni bá mọ̀rẹ́ Olúwa, ó tú kàkà yìí jó sílẹ̀, ó já mọ̀rẹ́ Olúwa, mọ̀rẹ́ Olúwa, ó tú kàkà yìí jó sílẹ̀, ó yá o. Ó tú kàkà yìí jó sílẹ̀. Arúgbó ọjọ́ bàbá mi, ọba tí ń gbé nípẹ̀kún ọ̀run. Ẹni bá mọ̀rẹ́ Jésù, ẹni mọ̀rẹ́ bàbá mi, ó tú kàkà yìí jó sílẹ̀, jẹ́ ká jó mọ̀rẹ́ Olúwa. From January to December. Ọlọ́run ó dáná, ọba lẹ́ máa jẹ́, ọba lẹ́ máa jẹ́, Ọkàn tó bá mọ́rẹ́ sóhun nìkan lọ́lọ́run amúsanra. Àní ọba lẹ́hùn máa jẹ́ Jésù.
Ọba lẹ́ ó máa jẹ́.
Ọba lórí ayé gbogbo.
Ọba lẹ́ ó máa jẹ́.
Kìnìún ẹ̀yà Júdà.
Ọba lẹ́ ó máa jẹ́.
Ọlọ́run tó la òkun pupa sí méjì.
Ọba lẹ́ ó máa jẹ́.
Ńlá ńlá nínú ọlá ńlá bàbá mi.
Ọba lẹ́ ó máa jẹ́.
Ọba lẹ́hùn máa jẹ́ Jésù.
Ọba lẹ́ ó máa jẹ́.
Tó bá rí bẹ́ẹ̀ lódodo dájúdájú.
Lódodo dájúdájú.
Arúgbó ọjọ́. Ọlọ́run ńlá, ọlọ́gbára ńlá, elétí lùkàrà bíi ajere. Yé! Ọlọ́run tó ń jẹ́ èmi ni, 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 a ní lódodo dájúdájú.
Lódodo dájúdájú.
Àánú rẹ̀ yóò sì wà títí ayé o.
Lódodo dájúdájú.
Ẹ máa gbọ́ kí lẹ̀ ń fọ bá pèsè. Ọba o, ọba láṣẹ ọba. Olóko dídán ọlọ́wọ́ gbọgbọrọ tí yọmọ ẹ̀ lọ́fìn kí lẹ̀ ń fi Jésù pèsè. Ọba o, ọba láṣẹ. Kí lẹ̀ ń fọ ọba pè é olórí ayé. Kí lẹ̀ ń fi bàbá mi pè o.
Ọba o, ọba láṣẹ.
Tó bá rí bẹ́ẹ̀, Olúwa máa ṣe ń wo, Olúwa máa ṣe ń gbọ́ni. Olúwa máa ṣe ń wo. Alágbára gíga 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 gíga. Ọlọ́run orí òkè yìí, Ọlọ́run máa ṣe ń gbọ́n o, ó fìyìn fọ́ bá mẹ́.
Óyè Olúwa máa ṣe wò.
Olúwa máa ṣe ń wo, Olúwa máa ṣe ń wo.
Óyè Olúwa máa ṣe
All right, you are great, yes, you are only one. You walk upon the sea, you raise the dead. You raise the majesty, mighty God. Everything written about you. Breakdance. Ṣẹ́rí ẹni tó bá mọ̀rẹ́ nìkan ló lè dúpẹ́. Pé ẹ nàró lásán àlàáfíà ni. Àwọn kan sùn wọn ò lè dìde. And you are great, yes, you are only one. You walk upon the sea, you raise the dead. Yeah. You raise the majesty, mighty God. Everything written about you. Lẹ́yìn Jésù já, Jésù já, ṣẹ̀kẹ́ṣẹ̀kẹ́ mi, òkú o, sọ mí dàláyé, ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ni tó fi ra mi padà. Jésù já ó ti já, Ó já, ó
Jésù já. Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ Òkú o,
ó sọ mí dàláyé, ẹ̀jẹ̀ rẹ̀ o.
Iyebíye, tó fi ra mi padà.
Ee, Jésù ti já, ó nu mi jẹ́ mi nù, ó ṣẹ́gun mi dẹ̀rín, ó gbé mi sókè o, ẹ̀jẹ̀ rẹ̀ o, iyebíye ló fi ra mi padà, ó mà ti já o, Ó já, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mi, ó kú o, ó sọ mí dàláyé.
Jésù já. Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀. Òkú o, Ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ló fi ra mi padà.
Ee. Tó bá rí bẹ́ẹ̀, òkè ńlá ńlá, òkè wẹ́wẹ́, ìjì líle kò lè dúró níwájú rẹ̀. Ọlọ́run bẹ́ẹ̀ ṣe tóbi tó, ẹ tóbi Olúwa. Òkè ńlá, òkè ńlá ńlá, òkè wẹ́wẹ́, kábíyèsí o, ìjì líle Ọlọ́run kò lè dún níwájú rẹ̀. Ọlọ́run, Ọlọ́run bẹ́ẹ̀ ṣe tóbi tó, yéyé ẹ tóbi o, o. Kí Arúgbó ọjọ́ bàbá mi gangan. Kí ló mú tàmí wá?
Òrèrè ló mú tòmí wá.
Ẹ ó lé ikú wọn gbọ́, ó lé àrùn wọlé. Ẹ ó wá sọ bànújẹ́ mi dayọ̀, òun rere ló mú tàmí wá. Àbí bẹ́ẹ̀ kọ́ o. Àbí bẹ́ẹ̀ kọ́ o. Àbí bẹ́ẹ̀ kọ́ o. Àní bí bẹ́ẹ̀ kọ́ o. Lagos. Mọ́mí máa gbọ́, ó ti yí bíríbírí, ó yí kan mi o. Ó yí bíríbírí, ó yí kan mi o. Ó yí bíríbírí, ó yí kan mi o. Àánú Olúwa yí kan mi o. Kí lẹ wí o jàre?
Oyin biribiri oyin kò mí o.
Ó yí dandan mi.
Oyin biribiri oyin kò mí o.
Ó dẹ̀ ti yí dandan mi o.
Oyin biribiri oyin kò mí o.
Ó yí o.
Àánú Olúwa yí kò mí o.
Tó bá rí bẹ́ẹ̀ máa gbọ́, ayérayé bá mi lálejò sá. Kí ni màá fi ṣàlejò? Àtọ́bàjáyé bá mi lálejò sá. Kí ni màá fi ṣàlejò? Ẹ bí mo gúnyán kò ní jẹ́ o. Bí mo roka kò ní jẹ́ o. Ẹ gbà mí jọ, ẹ gbà mí, ẹ gbà mí kí.
Kí ni mo lè ṣe mọ́?
Ẹ ẹ Jèhófà rè.
Ẹ bá mi wo oúnjẹ Ire, ire.
Ẹ Jèhófà rè.
Ire, ire.
Jèhófà rè.
Ire,
Jèhófà rè.
ire, ire.
You are lifted up.
Abobodogo.
Hey, you are lifted up.
Abobodogo.
You are lifted up.
Abobodogo.
You are lifted up. Lagos. Ó dáná, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé. Gbogbo nǹkan ló yẹ ọ́ o. Gbogbo nǹkan ló yẹ ọ́ o, dádì. Gbogbo nǹkan ló yẹ ọ́ o. Gbogbo nǹkan ló yẹ ọ́ o. Lagos, hallelujah, ògo ni fún bàbá. Arúgbó ọjọ́ bàbá mi, Ọlọ́run orí òkè yìí, ìwọ làwà wá bọ̀. Hallelujah, ògo ni fún àbíjọ́ ìlú yìí Ọlọ́run alààyè ni ó yìn ọdún tí. Hallelujah. Ó dáná, kò lè tó yẹ òun ọ̀rẹ́, kò lè tó yẹ òun. Ọlọ́run ńlá o, Ọlọ́run ńlá o, àní kò lè tó yẹ òun ọ̀rẹ́, kò lè tó yẹ òun. Tó bá ti yá òun ó pè ẹ́ o, kó wá bá mi jó, kó wá bá mi yọ̀, òun retí bàbá ẹ pàrọ̀ pé Ọlọ́run ọba mo dúpẹ́, Ọlọ́run bàbá mo dúpẹ́, bí a bá ṣe ní lóore, ọpẹ́ làádùn, ọpẹ́ ìrùn ọba.
Mo dúpẹ́.
You are Yahweh, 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 Alpha Omega, Kábíyèsí, you are Yahweh, Alpha Omega, you are Yahweh, you are Yahweh, you are Yahweh, Yahweh lórúkọ rẹ dádì.
You are Yahweh.
You are Yahweh, you are Yahweh, Alpha Omega, you are Yahweh, Alpha.
Omega.
Bẹ́ẹ̀ni, ilé ni mo wà, mo gbókìkí rọ̀bà mi, akiri sóre, asóre kiri, bàbá máa kú iṣẹ́ o. Àní ilé ni mo wà, jẹ́jẹ́ ni mo jókòó, ilé ni mo wà, mo gbókìkí Jésù mi, akiri sóre, asóre kiri.
Bàbá máa kú iṣẹ́.
Bàbá máa kú iṣẹ́.
Bàbá máa kú iṣẹ́ o.
Àní bàbá máa kú iṣẹ́ sẹ́.
Bàbá máa kú iṣẹ́ o.
Àtọ́bàjáyé kú iṣẹ́.
Ni mo wà, mo gbókìkí rọ̀bà mi, àkìrí sórí. Aṣọ́rẹ́ kiri, bàbá máa kú iṣẹ́ o. Tó bá rí bẹ́ẹ̀, ó ṣètò òdò ojú àdúrà tì mí. Alágbára ńlá, ó ṣètò òdò ojú àdúrà tì mí. Ẹ ó ṣètò òdò ojú àdúrà tì mí o. Ó ṣètò òdò ojú àdúrà tì mí. Ìgbà tó ti ní kí n máa máa jáwé, ìgbà tó ti ní kí n máa máa wájú, orí kò tójú àdúrà. Ọ̀nà ohun gbogbo tí mo dúpẹ́ lé lórí ló kú yé mi. Àní ohun gbogbo tí mo dúpẹ́ lé lórí Ayérayé ṣe mí lóore sá.
ló kú yé mi. Kò dẹ̀ ṣe é pamọ́ra.
Mo lẹ́sẹ̀ mo fi rìn o.
Kò dẹ̀ ṣe é pamọ́ra.
Ojú mi mọ́lẹ̀ kedere sá.
Kò dẹ̀ ṣe é pamọ́ra.
A ó ṣe Jésù.
Ó ṣe Jésù.
Ó ṣe Jésù.
Ó ṣe Jésù.
Ọba tí ò wọ́ bí wọ́n ṣe hùwà. Ọlọ́run ńlá o, àpèjúbà àpèríre. Ọba tí ò wọ́ bí mo ṣe ń ṣe. Ẹ má dẹ̀wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀, ó ṣàtọ́jú mi lójú. Ẹ má wọ́ owó bí wọ́n ṣe owó.
Owó bí mo ṣe ṣe.
Ó má wọ́n o.
Owó bí mo ṣe sọ̀rọ̀.
Ẹ ó ṣàtọ́jú mi Òwò fi jọ́sọ ẹ̀jẹ̀ mi f'Olúwa.
lójoojúmọ́.
Ọlọ́run ńlá àtúbàjáyé bàbá mi, ẹ̀rù jẹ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  létí òkun pupa. Òwò fi jọ́sọ ẹ̀jẹ̀ mi Oore tí bàbá ṣe kò máa lò ń kàṣẹ.
F'Olúwa.
Òwò fi jọ́sọ
Ẹ̀jẹ̀ mi f'Olúwa.
Òwò fi jọ́sọ ẹ̀jẹ̀ mi f'Olúwa. Ọlọ́run ńlá ọlọ́wọ́ gbogbo tí ń yọ ọmọ ẹ̀ lọ́fẹ̀ẹ́. Òwò fi jọ́sọ ẹ̀jẹ̀ mi Oore tí bàbá ṣe kò máa lòun ga o.
F'Olúwa.
Òwò fi jọ́sọ
Ẹ̀jẹ̀ mi f'Olúwa.
Àwọn ọmọ Jésù ń pọ̀ sẹ́ aráyé. Ọlọ́run ńlá àwọn ọmọ Jésù ń bọ̀ o.
Èrò ọ̀nà.
Àwọn ọmọ Jésù rè o.
Óyá.
Ẹ bá mi gbọ́ orúkọ bàbá, èmi ni tó jẹ́ èmi ni olórúkọ ńlá.
Èmi ni má ṣe bẹ̀rù.
Ẹ bá mi gbọ́ orúkọ rẹ̀ sẹ́.
Èmi ni tí jẹ́ èmi ni.
Èmi ni o.
Èmi ni má ṣe bẹ̀rù.
Ọlọ́run ńlá.
Olórúkọ ńlá lọ́lọ́ ńlá lọ́lọ́ ńlá. Oyige yege
Igi igi kábíyọ̀ mà sí bàbá tótó.
Kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe
Ẹ bá mi gbọ́ orúkọ Jésù, èmi ni tó jẹ́ èmi ni olórúkọ ńlá o.
Olórúkọ
Èmi ni má ṣe bẹ̀rù. Ńlá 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 òyìgì igi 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 kábíyọ̀ mà sí o.
Tó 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 kárí Èmi ni, èmi ni, èmi ni má ṣe
Ẹ ó dáná àpáta ayé ayé. Ṣé ibi ìsàdé mi jẹ́ kí ó ní ohun ẹ̀ tó ń sàn tó ń sàn láti ààrẹ. Ṣé ìwòsàn fẹsẹ̀ mi kò sì sọ mí di mímọ́. Ẹ kò sóhun tí mo mú wá. Mo rọmọ agbélébùú, mo wá kó fàṣọ bò mí, mo wò ọ́ fún ìrànwọ́. Àpáta ayérayé ṣe ibi ìsáde mi. Tó bá rí bẹ́ẹ̀, wọ́n ti máa gbọ́, wọ́n ti máa gbọ́, Olúwa dára sí mi o.
Wá tí mọ́tò, wá tí mọ́tò, Olúwa dára sí mi o.
Àtúbọ̀jáyé bàbá mi. Dádì ẹni bá múre nìkan ló lè dúpẹ́. Ariwo, ariwo, Dádì bá mi bá ti wọ́n kò sí nǹkan kan mọ́. Ẹsẹ̀ girigiri nílé àǹjọ̀fẹ́. Lọ́jọ́ àǹjọ̀fẹ́ kú o, àwòrán nìkan kan. Wọ́n á tí máa gbọ́ Olúwa dára sí èmi.
Wọ́n ti mọ̀ gbọ́, wọ́n ti mọ̀ gbọ́, Olúwa dára sí mi o.
Wọ́n ti máa gbọ́, wọ́n ti máa gbọ́ Olúwa dára sí mi o.
Wọ́n ti mọ̀ gbọ́, wọ́n ti mọ̀ gbọ́, Olúwa dára sí mi o.
A ní wọ́n ti máa gbọ́, wọ́n ti máa gbọ́ Olúwa dára sí mi o.
Wọ́n ti mọ̀ gbọ́, wọ́n ti mọ̀ gbọ́, Olúwa dára sí mi o.
Wọ́n ti máa gbọ́, wọ́n ti máa gbọ́ Olúwa dára sí mi o.
Wọ́n ti mọ̀ gbọ́, Olúwa dára sí mi o.
Ẹ̀yà ti máa gbọ́, wọ́n ti máa gbọ́ Olúwa dára sí mi sẹ́.
Wọ́n ti mọ̀ gbọ́, wọ́n ti mọ̀ gbọ́, Olúwa dára sí mi o.
Ee, Jèhófà rẹ̀, ire, ire. Ọlọ́run ńlá. Ẹ Jèhófà ire, ire.
Ire,
Jèhófà rẹ̀, Jèhófà rẹ̀.
ire,
You are lifted up.
Àbọ̀bọ̀dọ̀kọ̀,
Yeah, you are lifted up.
àbọ̀bọ̀dọ̀kọ̀.
Ẹ alágbára lọ́lọ́run mi o. Alágbára ní Jésù mi o. Tó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lórí. Alágbára lọ́lọ́run. Alágbára, alágbára, alágbára ni
Lọ́lọ́run mi. Alágbára ní Jésù mi o.
ní Jésù mi o.
Sọ̀rọ̀ bẹ́ẹ̀ lórí.
Ẹ
Alágbára lọ́lọ́run mi.
mo ní sẹ́ alágbára ní Jésù mi o. Alágbára ní Jésù mi o. Tó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lórí. Alágbára lọ́lọ́run. Alágbára ni,
Alágbára lọ́lọ́run mi.
alágbára ni
Alágbára ní Jésù
ní Jésù mi o.
Sọ̀rọ̀ bẹ́ẹ̀ lórí.
Ee, alágbára.
Lọ́lọ́run
Tó bá rí bẹ́ẹ̀, come and see what the Lord has done for me. He has taken my sin and I am free. Aga m abụrụ ya na ya kwuru. Aga m abụrụ ya na ya kwuru. Because of Jesus, everything I get on God they do. Double, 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 double. Ah, eh, eh. Eh, aye, he has given me the story. Aye, he has given me the story. Aye, he has given me the story. Aye. Ó bá rí bẹ́ẹ̀, Jésù olóore o, olóore. Ẹ Mẹ̀sáyà olóore o, ó kú nítorí tèmi tirẹ̀.
Olóore. Olóore.
Ó di ànítorí ìwé.
Olóore.
Ẹ wọ́n bá mi gbọ́rọ̀ yìí.
Ìròyìn ayọ̀, ìròyìn rẹ̀.
Ẹ wọ́n bá mi gbọ́rọ̀ yìí o.
Ìròyìn ayọ̀, ìròyìn rẹ̀.
Ẹ wọ́n bá mi gbọ́rọ̀ yìí o.
Ìròyìn ayọ̀, ìròyìn rẹ̀.
Tó bá rí bẹ́ẹ̀, ó ní ẹ ṣé àyè ọpẹ́ yọ.
Oyọ̀.
Ẹ ṣé àyè ọpẹ́ yọ.
Oyọ̀.
Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé o àyè ọpẹ́ padà. Ó ti yọ. Ẹ ṣé
Àyè ọpẹ́ yọ.
ó yọ.
Ẹ ṣé àyè ọpẹ́ yọ.
Ó.
Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé o àyè ọpẹ́ padà yọ.
Ee, wọ́n ní kò sáyè lókè, ó wáyé fún mi lókè, ó gbogbo fọlẹ́ tèmi, ìyanu lórúkọ rẹ̀ sẹ́.
Wọ́n ní kò sáyé lókè.
Ẹ.
Ó wáyé fún mi lókè.
Ó wáyé fún mi.
Kò wọlé mi, ìyanu lórúkọ rẹ̀.
Ènìyàn ṣe bí Ọlọ́run ọba, wọ́n ní kò lè bọ́ sí i, ṣùgbọ́n wẹ́rẹ́wẹ́rẹ́. Bàbá bá mi ṣe, wọ́n ní bí yóò sí àwọn, wọ́n ní kò lè bọ́ sí i o, ṣùgbọ́n rẹ́rẹ́rẹ́rẹ́. Bàbá bá mi ṣe, wọ́n ní kò sáyè lókè, ó wáyé fún mi lókè.
Ògógó fọlẹ́ mi, ìyanu lórúkọ rẹ̀.
Tó bá rí bẹ́ẹ̀, ó yá nínú ògo. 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 Ó yá ẹ̀jẹ̀ lọ.
Ó yá nínú ògo.
Ó ti yá.
Ó yá nínú ògo.
Ẹ̀,
Ó yá nínú ògo.
Ó yá nínú ògo. Ó yá nínú ògo.
Ó yá nínú ògo.
Take it now. Àbá akọrin látò ní dọ́là.
Lè jójójó kó rẹ̀ rà. Oore Olúwa ṣe ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Dàńsákì rẹ Ọlọ́run mi tó lógo. Oore rẹ̀ mà ti pọ̀ ju ọpẹ́ lọ. Ọpẹ́ ò ká apá oore. Ẹ kọrin, ẹ kọrin, ee. Ẹ bá wà kọrin yìn Jèhófà. Ẹ jẹ́ ká kọrin ká tún sọpẹ́. Ẹ kọrin, ẹ kọrin, ẹ bá wà kọrin yìn Jèhófà. Ẹ bá wà kọrin. Tó bá rí bẹ́ẹ̀, tolúwa ní ilẹ̀ atẹ́kùn rẹ̀. Ayé atẹ̀kùnú rẹ̀. Ó fi di rẹ̀ sọ̀lẹ̀ lórí òkú. Àtúrí sọ orí sókè. Ẹ̀yin lẹ́kùn kágbẹ́yìn o. Tó bá rí bẹ́ẹ̀, àní enter his gate with singing hallelujah to.
Enter his gate with singing hallelujah.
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 Yes. Gba gbogbo ògo, bàbá gba gbogbo ògo ayé wa.
Gba gbogbo ògo, bàbá gba gbogbo ògo.
Gba gbogbo ògo, Jèhófà gba gbogbo ògo ayé mi.
Gba gbogbo ògo, bàbá gba gbogbo ògo.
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 Ọ̀rẹ́ Ọlọ́run tí a kò lè dá dúró. Ó gbé ọ̀gá o, Ọlọ́run tí a kò lè dá dúró. Ó gbé ọ̀gá o, Ọlọ́run tí ipá ayé ń lè ká. Èèmọ̀ fọpẹ́ fún wọn o dádì. Ọlọ́run tí a kò lè dá dúró. Ó gbé ọ̀gá o, Ọlọ́run
Ọlọ́run tí a kò lè dá dúró.
Ẹ̀ẹ́.
Mo gbé ọ̀gá o.
Ọlọ́run o.
Ọlọ́run tí a kò lè dá dúró.
Ẹ̀ẹ́.
Mo gbé ọ̀gá o.
Hey, I will never be ungrateful to you, Daddy.
I will never be ungrateful to you, Lord.
I will never be ungrateful to you, Jesus.
I will never be ungrateful to you, Lord.
And I will never be ungrateful to you, Jesus.
I will never be ungrateful to you, Lord.
Èmi kò ní ṣàlàyé moore.
I will never be ungrateful to you, Lord.
Ó yá ìjó tí mo jó. Ìjó Jésù ni bàbá Mọ́dé ń sọ di rúbẹ̀ níwájú Ifá. Ìjó tí mo jó, ìjó Jésù ni bàbá Mọ́dé ń sọ di
Mo fẹ́ léwájú
Ìjó tí mo jó, ìjó Jésù ni bàbá Mọ́dé ń sọ di rúbẹ̀ níwájú Ifá.
Ijó tí mo jó, ijó Jésù ni. Bàbá wa jẹ́ sọ pé mo fẹ́ léwájú ìfò.
A ní ìjó tí mo jó sẹ́, ìjó Jésù ni. Ìjó tí mo jó, ìjó Jésù ni. Bàbá Mọ́jẹ̀ sọ̀dí òbẹ̀ níwájú Ifá.
Ijó tí mo jó, ijó Jésù ni.
Bàbá Mọ́jẹ̀ sọ̀dí
Mo fẹ́ léwájú ìfò.
Ó yí òtúta kúrò lẹ́nu bó ti ayé mi. Alárànṣe ẹ̀dá, Ọlọ́run mi ò dá. Orin ìyìn, orin ògo, orin ayọ̀.
La ó fi gbé bàbá.
Ó yí òkúta kúrò lẹ́nu bànújẹ́ o. Alárànṣe ẹ̀dá, Ọlọ́run mi ò dá ń sọ́dí. Orin, orin, Ẹ.
Orin ògo, orin ayọ̀, la ó fi gbé bàbá.
Ó yí òkúta kúrò sẹ́ lẹ́nu bó ti ayé mi. Alárànṣe ẹ̀dá, Ọlọ́run mi ò dá ń sọ́dí.
Orin ìyìn, orin ògo, orin ayọ̀, la ó fi gbé bàbá.
Orin ìyìn sẹ́. Ẹ. Tó bá rí bẹ́ẹ̀, àní orúkọ tó gbà mí là ó, tó múnú mi dùn, tó pa mí lẹ́rìn ráyọ̀ sá. Aládé ewúrà ni àwí má yẹ, àsọ̀rọ̀ máa tà á sí. Ẹ ó bá sọ òsì lọ́rùn mi, ó Fún mi lásán iye ẹni ńlá ní sí òní òṣè.
Aládé ìwúrọ̀ ni òwí báyé wò, ó sọ̀rọ̀ mọ́tà.
Tó bá ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ó ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀,
Ó ṣe o.
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ sẹ́.
Ó ṣe o. Ó ṣe o.
Àná mi sọ̀rọ̀, ó ṣeun o, òní mi sọ̀rọ̀, ó ṣeun, ọ̀la mi á sọ̀rọ̀, ó ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀.
Ó ṣe o.
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ó ṣe, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ó ṣeun. Àná mi sọ̀rọ̀ ó sọ̀rọ̀ ire, òní mi á sọ̀rọ̀ afọ̀hún ògo, ọ̀la mi á sọ̀rọ̀ á sọ̀rọ̀ ìyanu. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ o, ó ṣeun. Ìjìnlẹ̀, ìjìnlẹ̀,
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ó ṣe o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ó ṣe o.
Ìjìnlẹ̀ o, ìjìnlẹ̀.
Ó ṣe o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ó ṣe o.
Tó bá rí bẹ́ẹ̀, àní ó ṣe bàbá o, ó ṣe bàbá. Ó ṣe bàbá o, ó ṣe bàbá ẹ, ó fi yín fún ọ mẹ́ta lọ. Ó ṣe bàbá ẹ, mo fi yín fún ọ mẹ́ta lọ kọjá jí o. Ó ṣe bàbá, ó ṣe bàbá ẹlẹ́gbòrò ìkẹ́ o. Ọba tó pa wá mọ́ láti January títí dàkókò yìí. Ó ṣe bàbá ẹlẹ́rù ìfẹ́. Ó ṣe bàbá tó sọ bàánújẹ́ dẹ̀rín o. Ó ṣe bàbá ẹlẹ́bùrú ìfẹ́. Ó ṣe bàbá tó bàbá ànújẹ́ wà rẹ̀. Ó ṣe bàbá ẹlẹ́bùrú ìfẹ́. Ó dáná ẹ ṣé gan ni ẹ kú ìtọ́jú mi òmòrò. Ẹ ṣé Elédùmarè bàbá mi, ẹ ṣé gan ni ẹ kú ìtọ́jú mi òmòrò. Ẹ ṣé ẹlẹ́rù mi, ẹ ṣé gan ni ẹ kú ìtọ́jú mi òmòrò. Ẹ ṣé mo dúpẹ́ Ọlọ́run, ẹ ṣé gan ni ẹ kú ìtọ́jú mi òmòrò. Èmi mọ̀rẹ́ Ọlọ́run o, ẹ ṣé gan ni ẹ kú ìtọ́jú mi òmòrò. Èmi mọ̀rẹ́ Jésù o, ẹ ṣé gan ni ẹ kú ìtọ́jú mi òmòrò. Tó bá rí bẹ́ẹ̀, Olúwa máa ṣe ń wo, Olúwa máa ṣe ń wo, Olúwa máa ṣe ń wo. Olúwa máa ṣe ń wo, mo fìyìn fọ́ba mi.
Óyè Olúwa máa ṣe wò.
Olúwa máa ṣe ń wo, Olúwa máa ṣe ń wo.
Óyè Olúwa máa ṣe wò.
Alright, we call you covenant keeping. We call you, oh. We call you. Alágbádá iná o. Agbèlẹ́yìn ẹni àdálóró bàbá mi. We call you. We call you covenant keeping God. Covenant.